Àyájọ́ ọjọ́ òní ló dé láyé o, ọmọ Oyèdélé. Congratulations, happy birthday to you. Ẹ̀mí tó sọdún èyí àṣẹ púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọlá, ìkúbalẹ̀ ọ̀rọ̀. Ìgbádùn ọdún kan náà ló jẹ́. Wàá pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́ o, wàá pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́. Kó gbó, kó tọ́, ikú ìpẹ́ta lójú ràn. Ọkọ arẹwà Esther Oyèdélé o, aláwòrán ò ní kanjú payín. Bó ti wù kẹ́pẹ́ láyé tó o, ọmọ Oyèdélé, ẹni tán náà wò sáré ọmọ. Ò ní fẹ́lẹ́ ìdágbére fáyé o. Dayọ̀, ìgbádùn ọdún kan náà ló jẹ́ o, alias Babadi. Àìgbọ́ ọkú ọkọ o, àìgbọ́kulẹ̀ àfipósá. Sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán o. Olùdarí ètò ẹ̀yìn tèmi, gbogbo wa là ń gbádùn ètò ẹ̀ ó lárinrin. Ikú ò ní pa ẹ̀ o, bàbá Olúwa ní fi mí ṣe, bàbá kì í bá tì lólúwa, bàbá Olúwa tẹ́mi lọ́rùn, ò ní fojú sunkún ọmọ láyé, ikú ò ní pa ọmọ rẹ. Ọmọ Ògbómọ̀ṣọ́ nìyẹn o, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀júgun, Ògbóṣẹ́gi, ọmọ àfọ̀gbọ́jà nílé Akíntọ́lá, Akíntọ́lá bàbá lámìlámì, Àjàlágbè, ọmọ ọkọ òun lógun ọmọ àlè, ìlú bàbá wa Olúgbọ́n, Olúgbọ́n àgbẹ̀ ọmọ báyámúyámú, Olúgbọ́n ọmọ bàṣá akin, ogun àjà ìwẹ̀yìn ńlọ́múlò ẹ̀yìn wùmí o, ogun ojoojúmọ́ ńlọ́múlẹ̀ gbọ́n sún mi lọ, ìlú tó ti ń fa apá ewúrẹ́ jiyàn, ìlú tó ti ń fi ìtàn àgùntàn bọ̀lọ̀jọ̀ jọkà, ìlú tó ti ń jọkà pẹ̀lú gbẹ̀gìrì tán, wọ́n tún mú un kọyangan sí. Ogun òjàjà àkókò Ògbómọ̀ṣọ́ rí, Ògbómọ̀ṣọ́ kì í ṣẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Dayọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ rẹ onítẹnugbó bí ọ̀wọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ rẹ Olódùmarè aṣọ ẹ lọ́dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, wọn ní rí ọmú láàyè o. Mo ní kó gbó, kó pẹ́, kó tọ́ o, kó fọwọ́ pàwù o, kó fèrèkì jóbi. Happy birthday to you.